Sílẹ̀ o. Má jẹ́ wà bí aláìsí, má jẹ́ ń jẹ̀yà láyé mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi, má gbé kò mí o, bàbá. Má má jẹ́ wà bí aláìsí, má jẹ́ ń jẹ̀yà láyé mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi, má gbé kò mí o lọ́run. Torí pé ìyà yìí pọ̀ lápọ̀jù, n ò mẹ́ni tí n ó gbé tán lọ. Ẹrù yìí wúwo mẹ́lẹ́nu kan gbé, ìwọ nìkan ló lè kó mi yọ. Mo máa yẹ mi tán wá, ọ̀run dákun bá mi dá sí i. Ìyà yìí máa pọ̀ lápọ̀jù, mélèé nìkan gbé ó bàbá. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí.
Babe, awesome.
Yeah, òun ló fẹ́ rí mi.
Kí ló ṣe tó wọlé? Come in, let's go.
Excuse me, please. What's so special about your house? Tí bá tiẹ̀ fẹ́ wọnú lẹ́yìn, I will go to my dad's house.
Ṣé wà okay?
As you can see, I'm fine.
You're not fine. Oh, fine. Oh, wà bí ẹni tó fine náà.
Alright.
Kò wọlé, òun sọ fún mi pé kí ló wà special ní ilé mi. Ilé ìdájò jẹ́, àbójẹ́lé tó ṣẹ̀ṣẹ̀ ń wọ̀. Tí mo fi máa fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa jẹ́ pé ìta ni máa dúró sí láti máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé o mọ nǹkan tó ń ṣe ẹ́ ṣá?
Boy, I don't get it. Boy, right? Oh, kí ni problem ẹ? Mo ní mi wọlé sọ nǹkan tó bá fẹ́ sọ kó jẹ́ if you're not talking, I'll walk away. Mo
Wà á kúrò wá, ṣé o mọ ẹni tó ń bá sọ̀rọ̀ ṣá?
jọta ni ẹ.
Ṣé o mọ ẹni tí o mọ̀ pé mi ló ń bá sọ̀rọ̀ ṣá? Mi ṣe any person sí ẹ o, ọkọ ẹ ni mo jẹ́, I am your boyfriend.
Ah, oh my goodness, ọkọ mi, like seriously? Ṣé o fi òrùka sí mi lọ́wọ́ ni?
Ibo mélòó lọ tí forúkọ síyàn lọ́wọ́ láyé ìsìn tó fi ń fẹ́ra wọn?
Oh, you must be joking. Oh, wow, okay. See, boy, if you're not talking, mama lọ́lé wa o.
Wà work out. Wà lónìí ṣerú ẹ̀ mọ́. Ok, òótọ́ ni pé so gbogbo nǹkan tí mò ń gbọ́ yẹn òótọ́ ni àbí? Àwọn ọmọ wèrè tí mo ní kó má bá yín, ó ti bẹ̀rẹ̀ sí bá wọn rìn. Ó ti bẹ̀rẹ̀ sí sòṣì, wo bí yaṣọ mọ́ rẹ̀ lára. Wo bí yaṣọ mọ́ rẹ̀ lára tó sọ̀rọ̀ dẹran. Kí ni gbogbo yẹn?
Mr. Man, look. Oh, fún mi lówó rí now. You're not giving me money. Tí bá ti bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ̀, wà náà ò lówó. Ó ṣe kíní kan, kọ̀ǹtínà wà lọ́nà. Kíní ṣé lílo sí fẹ́ ríṣẹ́ ni?
Èwo nínú gbogbo ẹ̀ ni mo explain fún ẹ tí you understand?
Understand my fault.
Wọlé kó jẹ́ ká sọ nǹkan tá a máa sọ.
Wọ́n see, I think I'm done and I'm tired of this so-called relationship. Mo ní nǹkan tí mo fẹ́. God, you're too wretched for my life.
Ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀.
Ọmọ ẹ ti padà sọnù for real. Ó ti padà bá àwọn alágbàkọrin, ó ti kágbàkọrùn.
Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o.
Ah, yeah, Cynthia.
Yes.
Àbúrò mi lélẹ̀.
Bí aláìsí
Yeah, Benzema lorúkọ ẹ̀.
Benzema. Bọ́ mi ò róhùn rí o.
Yeah, ó ṣẹ̀dí sọ́dọ̀ mi nìyẹn, ó kàn lóun fẹ́ wá lo ìgbà díẹ̀ pẹ̀lú mi. But wàhálà ẹ̀kọ́ pọ̀ náà ni.
Ah, ah, ẹ má yẹ kí wàhálà yín pọ̀ o.
Mọ̀mí lórúkọ ẹ̀.
Yeah, no problem. Ẹ àǹtí mo ti bá yín set table. Oh, wọ́n ṣe dẹ̀.
Báwo ni iṣẹ́ wa okay?
Yes, ma'am.
All right.
Auntie, ṣe ká sàn.
Hi, person.
Ẹ ká
Hi. Hello. Hey, but Cynthia, mo àwọn ọmọ tí mo ń wò yìí, ó fẹ́ máa jọ àwọn ọmọ tuntun tó ṣẹ̀ wọ̀ bí o. Àwọn ọmọ yìí fresh gan, kí ló ń ṣẹlẹ̀ gan? Àbí?
Ṣó wàá òkè ṣá? Ṣé kò ṣe pé nǹkan míì ti ń wọ́rí ọpọlọ ẹ̀? Lójúmọ́ kí ló fẹ́ máa fa gbogbo disrespect yìí náà? Òun mú àwọn ọmọ mi. How many times mo ti wọ́n ẹ pé kò yẹ máa wà ọmọ nílé yìí? Ẹ́ wọ́n wá tẹ̀ sọ fún ẹ o. Let me give you a very serious warning. Ọjọ́ kan tí bá rí ẹ àbí tí bá gbọ́ pọ̀ tá sáwọn ọmọ yẹn, nǹkan tí máa fojú ẹ rí, ó lè mọ̀ mí. Nǹkan tí máa fojú ẹ rí ò ní láìkẹ́, kí ló fà bùn yẹn náà?
Cynthia, calm down.
Má sọ pé kí calm down, kó fi mí sílẹ̀.
Ó dà, má bínú, má bínú, má bínú.
Fi mí sílẹ̀ jọ̀ọ́.
Èmi náà kọ́ wá admire wọn ni.
Òun admire, kí ló ń wo, kí ló admire?
Ó dà, má bínú.
Báyìí kí n làgùn mọ́ ẹ lórí o, ó mọ̀ mí má làgùn mọ́ ẹ lórí ni. Brother, ẹ má bínú jáde. No, honestly, mi ò ó mọ̀ ẹ mọ̀ kí mi ò fi gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣeré, má làgùn mọ́ ẹ lórí o.
Má bínú. Ok, nígbà tí mo ti nírú wọ, kí ni mo ti fẹ́ máa ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Àbí ìwọ náà wo ra ẹ̀ náà.
Ó jọ fi mí sílẹ̀ wo, ẹ̀yin ni mo ní láti bá wí. Ẹ̀yin lè wò wọ́n gbogbo wọn. In fact, tẹ bá like anyone, ẹ lè jẹ́ kí n gbọ́ sí i.
Mi ò wá like obìnrin.
Ẹ like obìnrin, ẹ ṣọ ẹ já wọlé lọ.
Tó wá mọ̀ pé torí tiẹ̀ nìkan ni mo ṣe wò wọ́n, ibo ló ń lọ?
Kí ló dé?
Ah, no, dúró dè mí ní mọ́tò, mo ń bọ̀. Ẹ jẹ́ káwọn máa lọ lé. Dúró dè mí.
Ẹ ta ló wá ń jẹ owó jù ní èmi àti ẹ?
Irọ́, irọ́, má wọ̀rí. Dúró dè mí, mo ń bọ̀ ṣùgbọ́n. Ẹ̀gbọ́n, kí ni?
Má bọ̀, ẹ má dà lóhùn.
Irọ́, àmì wa lè ṣe.
Ẹ̀kọ́ ń bọ̀, kò sí wa àmì wa ń bì. Kí náà kọ́ máa wọ́ọ̀ṣì bí àwọn tẹ̀lé rìn sọ́wọ́.
Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní.
Báyìí tẹ́gbọ̀n gbé mi lọ. Ẹ̀gbọ́n mi ti jàyè ti pẹ́. Wọ́n kàn ní kí n lẹ̀ sínú mọ́tò. Ọmọ ọmọ sì wà ní.
So like àwọn ọmọ yẹn àbí?
Ẹ̀gbọ́n ọmọ òun láìka àwọn ọmọ yẹn o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀gbọ́n, èmi náà like àwọn ọmọ yẹn. Mo like wọn, mo like wọn bàjẹ́. Yeah.
Lọ́mọ tó rí.
Ẹ̀gbọ́n, nǹkan tí bẹ́ẹ̀ bá ti rí tó bá ti like, èmi gan like ẹ̀.
Torí pé bẹ́ẹ̀ sí bá ti like wọn, náà ti like.
Ẹ̀gbọ́n, ẹ fi sórí lẹ́sẹ̀ ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ ṣé ẹ máa wọ́n máa mẹ́rù lẹ́yìn àwọn ọmọ àbí báwo wọn pé àwọn náà ṣe pọ̀.
Ó ṣe idán gangan, èèyàn climax, èèyàn sàkàràwù, àwọn eléyìí bàbá jà.
Anyway, kò sí wàhálà. Tí ẹ bá ti sọ pé ẹ like wọn, ìyẹn tẹ̀ ṣe problem. Kò ná mí kankan. Mo máa arrange wọn wá sí ìgbà kan wá bá yín ṣeré. Nǹkan tí màá kàn ṣe ni pé màá kàn pè Cynthia. Cynthia lè bá mi arrange wọn. Kò sí yé yín. Ẹ má worry, ẹ má jáyé yín. Ẹ kàn fún mi nílé túgbà yẹn, máa package wọn, wọn máa dé ní ẹ̀sìn.
Ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní.
Hello.
Ìwọ nìkan ni mo
Cynthia, báwo ni?
Mo wà.
Àwọn ladies ẹ̀yẹn kọ́?
Àwọn ladies wọ?
Yeah, mo kọ, mo fẹ́ kọ́ wọn bá a ṣeré ní ilé ti yẹ. But àwọn àbúrò mi lọ ní ètò wọn. Ṣe ìbẹ̀rẹ̀ kọ́ wọn.
Àwọn àbúrò ẹ̀. Kí ló need wọn fún?
Ah, kí wọ́n fẹ́ kí wọ́n ṣe báwo? Nínú kì í ṣe nǹkan tó serious bẹ́ẹ̀. Ok, ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Tí bá ti wá rí ẹ, a máa sọ. Máa yọ sí ẹ ṣùgbọ́n.
Ìyẹn máa better.
All right. Love you.
Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ
Kí ni owó rubbish tó ń bá mi sọ? Kí ló need àwọn girls mi fún? Why ló ṣe ń pè mí ló sọ pé ó need àwọn girls mi for what? Kí ló fẹ́ fi wọ́n ṣe?
Cynthia. Ó kàn máa ń dùn mí gbà mí ni. Ṣé òun kàn tiẹ̀ trust mi ara ni? Ok, kí ni mo fẹ́ máa need àwọn ọmọ ẹ̀ fún? Nígbà tí mo ti níwọ̀, kí ni mo fẹ́ fi wọ́n ṣe?
Kí ló fi wọ́n ṣe? Why tó ṣe need wọn? Kí ló need wọn sọ mí pé ó need àwọn ọmọ mi for what? Kí ló kọ́ ẹ pẹ̀lú wọn?
Okay, if you must know. Sórí àwọn ọmọ ẹ̀ tí mo béèrè fún, àwọn àbúrò mi mo fẹ́ fún wọn. Àwọn fẹ́ gbé wọn fún wọn kọ́ ṣẹ̀dé láti abroad ni. So all dem feel bored, all dem need àwọn tó kàn máa keep company wọn.
Tí obi tó gbérò yẹn gbà, orúurọ́ tuntun ń pa àwọn àbúrò ẹ̀ ló ní ìdí wọn. Àwọn àbúrò ẹ̀ wo ló ní tí mi ò mọ̀? Àwọn àbúrò ẹ̀ wo ló ń sọ? Onírọ́ ni ẹ́. Onírọ́. Mo mọ̀ pé wọ́n ló ń ranjú máa mọ̀ ẹ́, mo lẹ̀ tí wọ́n ní òdẹ̀ fẹ́ gbọ́. Ọ̀pọ̀ àwa alright.
Ṣé o ti wá trust mi rárá ni?
Trust. Jọ̀wọ́ máa tẹnumọ́ trust. Mo ní láàrin mi àti ẹ̀wọ̀n náà mọ̀ pé o ṣe trust. Trust báwo? Láti mi ṣe múgùn.
Anyway, sórí àwọn ọmọ ẹ̀ kò sí kankan tí mo fẹ́ fi wọ́n ṣe. Because kò sí kankan nínú wọn tó fine tó ẹ.
Tó bá ti tòmí tó kó jẹ́ kí n gbọ́. Mo jẹ́ kí mi kò sọ fún ẹ. Tí bá later discover pé ìwọ ló need àwọn ọmọ yìí, ó máa dùn mí gan-an. Inú mi ṣeré. Tí bá lọ discover pé o kàn ń fáwọn àbúrò ẹ̀ yìí, o kàn fi wọ́n ń kẹ́wọ́, máa bẹ́ẹ̀ jà gan ni o. I'm not joking.
Kí ni wọ́n fẹ́ fi wọ́n ṣe?
Mo ti gbọ́.
Àwọn ọmọ yẹn náà ṣé wọ́n kàn disturb mi ní ọ̀la bá kàn máa disturb ẹ ẹ̀gbọ́n àwọn girls mi ìdẹ́gbẹ́ kọ́ lọ́ máa gbá àwọn ọmọ òṣì tó wà tó mọ̀ pé àwọn ọmọ yẹn gan wọn ti ẹ̀ dá wọn neat. Mo máa ń fẹ́ bí wọ́n gan mọ̀ pé ah èèyàn lè rírú àwọn ọmọ yẹn gan, ah, you understand. Anyway, kì í ṣe mi ni mo need àwọn ọmọ yẹn. Àwọn àbúrò mi ni. Ẹ̀kọ́ bá ìwà ojoojúmọ́ lọ́ fi ń disturb mi. Ẹ̀gbọ́n mo fẹ́ kó ṣe fẹ́ kọ́kọ́ fún mi. Please, láti wákàtí ló ń fẹ́ kó tí ì trust mi. Mi ò ṣèyàn bẹ́ẹ̀.
Mo trust ẹ tì náà. Mo ṣe lára trust ìwọ. Màá trust ìwọ.
Ẹ̀yà fà ó yá ó yá ó yá kò wọ́n jẹ́ kí n tiẹ̀ kó Torí ṣọlá àwọn àbúrò.
Ìwọ ẹ̀kọ́. Jọkẹ́!
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Mo ní pàrọ̀ ayé ti ń gbọ̀n. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Yéé!
Báwo? Ó ṣáà ti rí, ṣáà ti rí. What's up? Ìbẹ́ ti rí ẹ̀sìn. Báwo ni ìyá rẹ̀?
A lè wí lè ṣe bàbá.
Ó ti yé ọmọ mi tí wọ́n sọ fún yẹn kì í fẹ́ gbàgbọ́. Àwọn ọmọ ológo ló dé. Tẹ́ bá ń gbọ́ àwọn ọmọ rèé, àwọn gangan lọ́sẹ̀ dé.
Yéé!
Now, ẹ̀yin náà ẹ wò wọ́n round. Ṣé látìgbà tí wọ́n tiẹ̀ ti dé láti lóyìn, ìwọ ọmọ tó fine tó yìí, compare pẹ̀lú àwọn ọmọ tẹ́ máa ń gbé wá sínú bíbá. Àwọn ọmọ tó yẹ pé wọn ò ní class, àwọn ọmọ tí wọn dá tí wọn fine. Ìwọ náà wọ ọmọ.
Mo ti ń lọ́mọ ní Naija. This is class.
Èwo bẹ́ẹ̀?
Ẹ̀gbọ́n ẹ fi yẹn lẹ̀. This is
class. Ó kẹ́ mo sọ fún yín lẹ́ẹ̀kẹ́ mi ní disappoint ó ti yà ọmọ rè torí mo mọ̀ kọ́ tí wọ́n máa ń like ní tiẹ̀. Now báyìí máa ṣe lélẹ̀, mo mọ̀ pé mi ò kí ń fọ́nbù, mi ò kí ń dẹnu, mo máa ń sọ fún yín.
Akẹ́yìn jẹ
So now jẹ́ ká wò báyìí, ọ̀ jẹ́ wò báyìí fẹ́ ṣe o. Ah, mo lè mọ nǹkan tó rẹ̀ mi máa ń like. Àbúrò mi dẹ̀ ya wèrè gan. Ok, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ á lọ pẹ̀lú òun àtò. Ẹ lọ dúró sẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ kí n kọ́ kémi kan tẹ̀ bọ́ sí.
Ẹ ok, yá máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí, máa bọ̀ báyìí. Lọ dúró sáàrin wọn. Ìwọ ló làwọn méjì Ìwọ ṣe sùúrù.
bẹ́ẹ̀. Wà jẹ́ kí n lọ.
Ṣe sùúrù, má bẹ̀jú ká dára ẹ lọ. Ẹ macaroni. Dúró sáàrin wọn la ní o dúró sí. Wo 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 má jẹ́ bínú o, mo lè tún pín o.
Ẹ á lórí rẹ̀ bá ṣe.
Ẹ ìwọ ń tiẹ̀. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé ìwọ ló máa làwọn méjì. Ó ti yẹ lọ bọ́ sáàrin wọn bẹ́ẹ̀.
Yéé!
Lọ bọ́ sáàrin wọn bẹ́ẹ̀.
Ooo làlà kúkú làlà.
Ẹ mo fẹ́ béèrè ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ.
Yéé!
Ṣé ìwà òkè bí mo ṣe pín in?
Perfect.
Tẹ bá gbọ́ làlà kúkú làlà.
Àti ẹ kó jẹ bẹ́ẹ̀ àbí? Ok, but for confirmation, ẹ jẹ́ kí èmi tiẹ̀ mú kankan wọn bí a kì í lọ test wọn. Tí bá ti test wọn tán, ó ti yé yín, màá máa pín fún yín padà.
You know it's not possible now. Ẹ lè máa ṣiṣẹ́ àǹtí kẹ́ tó lè fẹ́ ṣiṣẹ́ wa náà.
Ṣé sísá wà bí báyìí? Ṣé sísá fẹ́ mọ̀ ni?
A máa sọ fún sísá.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ká bá ti ní orí sísá yẹn, mo ti wo ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ẹ̀yin guys, ẹ já yorí ẹ bá lé jẹ́ báyìí wí. Ẹ jẹ́ kí n máa gbáriwo láti lù yàrá mi, ó ti yé yín. Ẹ ṣe máa ní torí promise ni ó ti yé yín. Tó bá ṣe wù yín ẹ ṣe.
For the first time.
Bàbá
Àwọn pẹ́kàsì náà ya wèrè tó yìí. Yéé!
lórí yẹn ṣe pẹ́kàsì àwọn ìgbà yẹn club.
Àbá mi.
Sọ́ọ́bì ní club.
Ah! Lọ́wọ́ tó yìí. Yéé! Ah!
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé.
How are you?
I'm fine.
Ah, ibo lẹ ń lọ tẹ́ fi dúró sí bus stop?
A fẹ́ lọ rí àǹtí wa kan sàlẹ̀ ń bẹ̀.
Ẹ dẹ̀ rẹwà o. Ẹ kí ni orúkọ ẹ?
Ìbùkún.
Ìbùkún, Ìbùkún Olúwa àbí Ìbùkún Ọlá?
Ìbùkún Olúwa ni sà.
Orúkọ yẹn dẹ̀ ti rò mí báyìí. Ẹ Ìbùkún Olúwa ló mú ní là láì ṣe làálàá. Ẹ ṣé ẹ máa kí n drop yín?
Rárá sà.
Ah, ẹ jẹ́ n drop yín pọ̀ rí ẹ̀ kí n lọ drop yín.
Alright, sà. Baby girl. Ẹ ṣé sà.
All right, jẹ́ wọnú mọ́tò.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé.
Mi ò mọ̀ nǹkan tó ṣe ọmọ yìí láti jọ ọjọ́ yìí.
Pè mí, kí ló ṣẹlẹ̀? Ìbùkún Olúwa. Ìbùkún Olúwa ló mú nílà láì ṣe làálàá. Kí ló ṣẹlẹ̀ ní ìgbúrò ẹ̀ látẹnujọ́ mẹ́ta yìí kẹ̀? Kí ló dé? O ò rí mi, o ò dẹ̀ pè mí. Ẹ́ kódà, ẹ́ kódà. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, àbúrò ẹ, ọjọ́ wo ni ilé ìṣẹ̀lẹ̀? Èmi ò gbọ́ nǹkan kan. Èmi kò wò ó pé ó tó tọ́jọ́ mẹ́ta tí mo gbóhùn ẹ̀ ni, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ wàá ti send message sí mi tó o bá ti gbúròó mi. Mo kàn jẹ́ wípé o ò tiẹ̀ bá mi sọ̀rọ̀, mo wò pé àṣé kò sí, mo ṣe ní kí n kúkú pè é kí n béèrè àlàáfíà o. Ẹ ó dáa náà, báwo la ṣe lè ríra ń gbà yẹn? Wò ó, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Lóòótọ́ mo bẹ kẹ́dùn, bọ́ nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Má wá ti torí nǹkan tó ṣẹlẹ̀ kó tó wá kó sickness sí ọkàn ara ẹ o. Ṣé ò ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Ẹ má ẹ ò try láti rí mi. Ẹ kí ni daddy àti mummy náà, owó kọ́ náà máa nídìí ni. Ẹ ṣé nǹkan tó bàjẹ́ náà, tí nǹkan bá ti bàjẹ́, ṣe bí èèyàn ṣe máa tún ṣe nìyẹn tún máa máa wá. Ẹ̀hẹ́n. Ìwọ gbìyànjú láti rí mi. Tó bá rí mi, màá mọ bá ṣe máa rí, màá mọ nǹkan tí mo máa ṣe fún ẹ. Sọ̀rọ̀ tí mo sọ yìí ẹ. Ẹ tó bá wá náà, màá mọ bí ṣe máa fún daddy àti mummy ní owó, ṣùgbọ́n. Ẹ ò ẹ ò ẹ ò ẹ ok, very good. Wá sí ibi báà tó ti máa ń pàdé mi yẹn. O ṣáà rántí bá yẹn. Ẹ wá bá mi ń bẹ̀. Mẹ́sàn pé wá o. Ẹ ṣé wàá wá rí mi lọ́la? Ó dáná, màá máa expect ẹ. Mẹ́sàn pé wá rí mi lọ́la, ṣùgbọ́n wo má bọ́kàn jẹ́ jìnnà, má pa ọkàn ẹ pọ̀ sójú kan ni o. Ṣé ò ń gbọ́ mi? Pa ọkàn ẹ pọ̀ sójú kan. Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ok? Ọ̀nà àti lọ síwájú ló tún máa máa gbèrè, ló tún máa máa wá. Má tún jẹ́ kí ìyẹn tún gba ẹ kó tún bẹ̀ lọ́kàn jẹ́. Ok? Èèyàn ṣáà lè torí ikú kó sọ pé wọ́n ò ní sùn mọ́. Ṣé Yorùbá owó yẹn yé ẹ? Ẹ̀hẹ́n. A lè torí ikú ká sọ pé àní sùn mọ́. Ó di dandan ká sùn. Mama expect ẹ. All right, my darling. Ó dàbọ̀.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé ẹ yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní.
Gbé kò mí o, bàbá. Má máa jẹ́ n wà bí aláìsí, má jẹ́ n jẹ̀yà láyé mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi, má gbé kò mí o lọ́run. Torí pé ìyà yìí pọ̀ lápọ̀jù, n ò mẹ́ni tí n ó gbé tán lọ. Ẹrù yìí wúwo mẹ́lẹ́nu kan gbé, ìwọ nìkan ló lè kó mi yọ. Mo máa yẹ mi tán wá, ọ̀run dákun bá mi dá sí i. Ìyà yìí máa pọ̀ lápọ̀jù, mélèé nìkan gbé ó bàbá. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o. Ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Wá o, wá o, wá ràn mí lọ́wọ́. Wá o, wá o, wá síbí ìrànwọ́ mi. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o. Ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o.
Ah, ẹ ìwọ ni. O tí kàn kí ni ìtàn mi.
Mo ti ń kó kú díẹ̀ tó máa fi tán, màá lọ kó ìtókù nísìn.
Ah, bó yẹ kó ti kó tán náà. And again gan, òjò tí ń rọ̀ gan, àwọn òṣìṣẹ́ gan ọ̀dẹ̀ wá. So bí àwa ní láti kó padà, bá dẹ̀ máa fi dọ̀la tójú yẹn bá ti ṣe kínní, wà bẹ̀rẹ̀ iṣẹ́ padà.
Owó wa ń kọ́?
Mi ò lè fún ẹ lówó náà, táwọn òṣìṣẹ́ bá ti wá lọ́la, wàá dẹ̀ bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, wàá dẹ̀ kó àwọn ilé padà nítorí àwọn olè àbúrò fẹ́ padà wá jí kó lẹ́yìn mi.
Ẹ tiẹ̀ fún mi lówó tí mo ṣe yóò kú díẹ̀ tó máa fi tán, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó dẹ̀ pé ṣé mi mo kó báyìí ni. Mo ní tó bá ti dọ̀la, wàá padà wá ṣiṣẹ́ tó fẹ́ ṣe, wàá dẹ̀ gbowó ẹ̀.
Kí ni bàbá fẹ́ jẹun ní lálẹ́ tí ayé mi ti bàjẹ́ báyìí? Látàárọ̀ ni mo ti ń ṣiṣẹ́ olú ẹ̀ tún yọ̀ ṣubú. Mo fẹ́ sọ ojú báyìí.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
No, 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 no. You travel as far as you like.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
You go outside there and pick your makeup. Tí owó tí mo bá fún ọ bá tó ẹ, jẹ́ kí n mọ̀, máa ṣe transfer sí account ẹ.
Ayé ẹ yí
Okay then.
Okay?
All right, can you safe trip?
All right, all right.
All right, sir.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀
Jọkẹ́.
borí ayé.
Yes, ma'am. Báyọ̀, wọ́n organize event kan, ó dẹ̀ máa need àwọn girls ń bẹ̀ nínú. So mo fẹ́ kẹ́yìn méjì kẹ́ wà in charge. Torí pé ẹ̀yin méjì ni my most trusted. Yeah, mo fẹ́ kẹ́ try, kẹ́ make sure pé ẹ organize àwọn girls yẹn. In a way tẹ́gbẹ́ tó bá débẹ̀, mi ì fẹ́ gbọ́ story o. That means àwọn ọmọ tẹ́ mọ̀ pé yes, wọ́n wà okay. Tí wọ́n ò bẹ̀, tára wọn balẹ̀.
Okay, ma.
Because tí anything bá ṣẹlẹ̀, ẹ̀yin ni màá hold responsible, especially wọ, Jọkẹ́.
Okay, ma.
Tó bá ṣẹ̀ mí ní bá wọn wí, ìwọ ni màá bá wí o.
Okay, ma.
Another thing, gbogbo èèyàn pé mi fi Báyọ̀ ṣeré. Ẹ má ta fèlèfèlè dọ́dọ̀ ẹ̀, especially ìwọ gbẹgbẹgbẹ.
No, rárá ma. Mi ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Even though tó bá possible kí n má kí wọn gan, mi ò ní kí wọn.
Èmi ò ní kó má kí. Tó bá kí ẹ dá lóhùn, bó kí ẹ kí. Mo ní kó má ta fèlèfèlè débẹ̀, kó má bàa ta dànù.
Okay, ma. Ti gbọ́ ma.
Yes, ma. Ẹ má worry. Màá make sure pé everything wà in order. Yes. Ẹ ṣé, ma.
Okay, so go get some girls in ready. In another 2-3 hours, ẹ máa lọ.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Okay, ma.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé ẹ yí padà. Ẹ̀ṣẹ̀ borí ayé.
Yeah.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Ìgbọ̀ngàn ló ń pè ní bọ́là.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Kí ló ń ṣẹlẹ̀ nígbà yìí? Báwo ni Cynthia lè ṣe báyìí náà? Báwo ló ń ṣe báyìí náà? Kí ló ń ṣe báyìí náà? Àwọn ọmọ ìkọlù yẹ kó tó wà náà. Kí ló dé yẹ kó àwọn same set fún ẹ?
Àwọn favourite àǹtí náà lọ ní pé kí n kó wáyé.
Àwọn ilé tí ń wá ìbà ti pẹ́ náà. Yóò láì dìbò tó ṣẹlẹ̀ nílò.
Sorry, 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 guys. Nothing is wrong with us. I don't think we're bad.
Sorry, don't get me wrong. Mo sọ pé ẹ wà òkè. But mo kàn feel pé ibi tá à ń lọ yìí, àwọn new set ló yẹ ká kó lọ.
Ẹ̀gbọ́n, ẹ fi yẹn lẹ àlejò wọn fẹ́
Àbí kí lẹ feel? Ok, wọ́n like wọn àbí? Ẹ tí wọ́n bá ti like wọn, kò sí wàhálà. Ebi wọn náà wà òkè pẹ̀lú wọn.
ẹ̀gbọ́n ẹ
Ẹ kò sí wàhálà, ẹja máa lọ, ẹja máa lọ. Ẹ̀yin náà ni mo fẹ́ ṣayé fún àbí.
ah ẹ̀gbọ́n, ṣé kúkú síbí ni ọ̀wọ́
Ẹ̀kú ṣe máa kó síbi ibo ló kún fẹ́ gbà wọlé. Báwo ni sọ̀rọ̀ báyìí?
Bọ̀ sọ́kàwé yẹn ò tí ì kún náà.
Ọkàwé báwo?
There's this school so àbíyàn kan só sára ń gbà yìí.
Wọ́n wètò. Nígbà tó mi náà ti fẹ́ máa pàṣẹ ìbò rẹ̀. Kí ló ṣẹlẹ̀ nígbà yìí lọ? Ló tí ọkọ̀ bá tiẹ̀ fẹ́ sún, ṣé kò tiẹ̀ lè fúra ẹgbẹ́ kò tiẹ̀ bọ́ ta lọ sún àbí kí ló bu rubbish lọ?
No, we can't.
Ara nǹkan tí mò ń sọ lélẹ̀ yìí o, ara nǹkan tí mò ń sọ ń pa Cynthia lélẹ̀ o, kí ló ń fa ogun rubbish yìí náà?
Bí a kò check ẹ̀ ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Oh, wait, wait, wait. Òun yìí fẹ́ máa kọjá ipò ilé òun ṣe tó mọ́ náà. Kó má lọ jẹ́ pé kan náà àwọn ladies ló ń rùn náà.
Ẹ̀gbọ́n check ẹ̀ check ẹ̀ ẹ̀ kò check ẹ̀ out.
Ah, possible.
Eléyìí ti fẹ́ máa kọjá normal smell. Owó ò lè rùn náà, àjọ ń pè lápò yìí. Ibà èdè sóyè ti ń rùn náà. Ah, ṣẹlẹ̀ náà, àwọn Gẹ̀ẹ́sì ló ń rùn náà.
Irọ́
No, ẹni sùúrù now. Èmi ò lè rò
Bàbá Má máa jẹ́ wà bí aláìsí, má jẹ́ jẹ̀yà láyé mi. Àdánwò tí ó.
Ọmọ ìlú oorun náà, kí ni rubbish náà.
Mi ò lè rún ẹ̀kọ́.
Ó báwo, kí ló sọ náà?
I can't.
Ìwọ̀n ní wọ́n ti sọ pé ó fẹ́ yàgbẹ́, á lè máa fún ẹ tọ́lẹ̀.
Ara kan tí mo sọ lélẹ̀. Tí síta bá tẹ̀lé fún wa lọ́mọ àti ẹsẹ̀ lẹ́gbàá, sọ́mọ lélẹ̀ báyìí. Ó sọ́mọ lélẹ̀ báyìí.
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Má bínú báwo, ṣé mo máa láti máa gbé kiri lọ dry cleaning náà?
Mi ò lọ tọ́ílẹ̀tì, mi ò. Ọkú mi lè máa.
Mi ò láìpẹ́ ẹ̀jọ̀ wo ni rubbish náà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó lọ toilet.
Kó lọ toilet bò. Ṣé ìbá jẹ́ public toilet ni?
Wọ́n kọ́ máa move man.
No, ṣé ìbá jọ ok, ó jọ public toilet lójú ẹ̀ àbí?
Baby.
Ọmọ tó yẹ pé kò tẹ̀ tí toilet gbọ́ ìgbà kan tí tó bá lọ toilet ó fẹ́ káwa sùn lálẹ́ àbí? Káwa bá sùn àbí?
Guys, guys, bí àwọn máa lọ, àwọn máa
Kó máa lọ gbogbo ilé máa lọ. No, kí ẹ̀yin tó fẹ́ máa dúró ṣe nígbà yìí.
Omi tún gan òrùn tó yìí.
Ó yá, ẹ dìde, ẹ dìde.
Ẹ jọ.
Stand up!
Bébí báwo?
Ẹ bá lọ ṣẹlẹ̀. A máa ní láti gbé chai lọ.
Ẹ kọfọ̀ àti kàmíkà tẹ̀ ṣe ń jẹ aṣọ ẹ̀.
Just go, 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 go.
Táyé táyé lè tẹ́wé lè.
Ẹ please, please, ẹ jọ, ẹ jọ, ẹ máa lọ.
Adé jáde!
Kí lè
Get out of here, man! Ẹ wọ́n ṣe ní tó kéde nínú
Àti ṣáà ń gbọ́ ẹ̀rọ kan tó ṣẹlẹ̀. Àti kéèyàn fi ẹ̀rọ níyọ̀ kó fi ṣòro kó fi wẹ̀ kó yẹ kó máa rùn tó yìí.
Láti gbé sí
Ìwọ nìkan ló kù mí kù. Wá o, wá o, wá ràn mí lọ́wọ́.
Ẹ ti gate, ẹ ti gate. Ẹ wò, ẹ wá wá, ẹ wò, ẹ wò, etí yín mélòó?
Méjì.
Láti èmi lọ, ọmọ ìgbọ́dọ̀ wọ bímọ o. Inú ilé yìí dèwọ̀ fún un. Ẹ má jẹ́ kó wọ bímọ o.
Kò lè wá bímọ.
Tó bá ti wọ bímọ, ẹ máa lé yín jáde.
Kò lè wá bímọ.
Ṣé lè lọ mú fresh life? Lọ mú fresh life. Ẹ fi ẹ fresh life everywhere.
Ọmọ yìí ń ṣá sex smelling.
Ọmọ òṣì.
Mo ti wá kélé ìbáyọ̀ lọ ọmọ yìí. Àdánwò wo tún lè lé ìwọ ló wọlé tọ̀ mí ń tá máa jẹ làwọn kí tún ní gbogbo ilé. Èyí mi ò omi pọ̀ o.
Daddy.
Ṣé wọ́n da omi rú sí ọ̀la ni?
Rárá sà.
Ẹlẹ́dàá mi sọ. Ọlọ́bí ẹ ti ń ṣe pamọ́ ni.
Rárá sà.
Nígbà tí bá kú
Àgbákò gidi ni. Gidi.
Tó mo tún ilé ayé nǹkan torí nìkan mọ́ ọ̀bá yìí.
Orí pọ̀, orí pọ̀, orí pọ̀, orí tí mo gbọ́ yìí ò ṣe lásán o. Eléyìí sú mi o. Irú ọrùn wo ló gbọ́dọ̀ tó yìí? Ọmọ tó mi pọ̀ mọ́ sí lára gan ṣó gbọ́dọ̀ tó yìí ni? Àbí? Mo dá ẹrọ.
Ṣé kìí ṣe pé ọwọ́ mọ́túárì tí wọ́n ti múná lọ?
Rárá Daddy, wọ́n tiẹ̀ ti sún mi. Àwọn ọ̀rẹ́ mi náà ti lé mi. Wọ́n ti ní kúrò lé wọn, mo ṣe padà wálé.
Wọ́n lọ.
Ẹ wo ìyá Bùkún, ẹ máa tọ́ka ní sẹ́. Ẹ wà lọ́sọ̀dọ̀ ọ̀rẹ́ mi gbàdá. Ẹ òun máa jáde dáadáa, ó mọ àwọn aláwo tó gbówọ́. Eléyìí ṣe lásán mọ́. Ẹni mo ní kó fojú kàn mí ní ẹsẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀.
Daddy, mi ò kọ́ ẹ̀yìn ẹ̀wọ̀n ara òdò.
Kò dára.
Mo ṣe gbogbo kò sí lára ni. Lọ́kọ̀lọ́kọ̀ wọ́n ń jẹ́ fún mi jáde.
Gbalé rẹ̀ lọ pé mo ní kó fojú kàn mí ní ìsìn ní ìsìn ní ìsìn.
Ó yá lọ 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 lọ.
Ó bọ́ sí kọjá báyìí.
Daddy, àwọn ọ̀rẹ́ mi lé mi, sẹ́yìn náà tún ń sá fún mi.
Sá fún ní ọ kọjá báyìí.
Ṣó lé ẹni? Mi náà ló máa jókòó.
Àwọn mi ṣọwọ́ rùn tó yẹn ni.
Lọ́mọ sí ta.
Ẹjọ́ jókòó Ọjọ́ mọ́jọ́ ló máa rùn sí wọn ta.
Lọ́mọ sí ta. Ó dájọ́ máa lọ ẹ̀kúlé.
Ẹ Jésù jókòó ẹ̀bí. Àwọn tàdé náà ni ẹni bí mo ràn ló pọ̀ lọ́rọ̀ wa.
Wá síbí ìrànwọ́ mi nígbà tí kò sí
Mọ́rẹ́nikẹ́, mo máa gbowó mi lọ́wọ́ wọn ará bíi.
Nígbà tí
Mo máa gbowó mi neat neat lọ́wọ́ wọn. Ṣọ́ ló ní gbèsè lọ́wọ́ ni mo máa gbowó mi. Mo ń lọ sọ́jà àǹtí torí ọjà tó wà lórí igbá yẹn. Tó bá mi ta dáadáa o. Rárá ta má dẹ̀ ta àwọn o.
Amúdá, bọ́lọ́wọ́ àǹtí mi ti wà around jọ. Ah, màmí. Ẹ ra mà. Àǹtí mi.
Máa jẹ́ wà bí aláìsí.
Kí ló dé?
Máa jẹ́ láyé mi.
Ọlọ́run o.
Àdánwò tí ó borí ẹ̀mí mi.
Má gbé kò mí o ọ̀run. Torí pé ìyà yìí pọ̀
Ah, welcome back.
N ò mẹ́ni tí n ó gbé tán lọ. Ẹrù yìí wúwo mélèénú kan gbé. Ìwọ nìkan ló lè kó mi.
Àmdá, ògbóòrùn ni tàbí sọ́kàwé lòórùn.
Ọ̀run bá mi dá sí i.
Bóyá gọ́tà lòórùn. Ó rùn bí òkú adìyẹ.
Pọ̀ lápọ̀jù mélèénú kan gbé ó bàbá. Ìwọ nìkan ni mo mọ̀ o. Ìwọ ni mo ní o.
Tàbí òkú adìyẹ ló rùn.
Àǹtí mi tó ló fẹ́
Ìwọ nìkan ni mo mọ̀ o. Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o.
Mo rò pé sọ́kàwé yín tó ń ṣí Sọ́kàwé kó tí káàtì ẹ lọ wèrè méje.
Ìwọ nìkan ni mo mọ̀ o. Ìwọ nìkan ni mo ní.
Ìlú méje.
Ìwọ nìkan ni mo mọ̀.
Ọjọ́ méje.
Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o.
Ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Nígbà tí kò sí rànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù.
Ẹ Àmùdá lóòótọ́ ni wọ́n kò lè tó bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà.
Wá Wá ràn mí lọ́wọ́. Wá o, wá o, wá síbí rànwọ́ mi. Nígbà tí kò sí rànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Ìwọ nìkan ni mo
Ẹ tó kẹ́ tó pọ̀ lọ́hùn. Ẹ wà kó sùn kọ́ báyìí mọ́.
Ìwọ nìkan ni mo ní o.
Ẹ lè dá jẹ́ ni.
Ìwọ nìkan
Èyí tí mo jẹ yìí náà ti tó. Ìwọ ló kó eléyìí wá bá mi. Ṣebí ìwọ ló ń wọ́ rẹ̀? Ìwọ ló ń wá bí.
Ìwọ nìkan ni mo mọ̀ o. Ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀.
Ìkúlẹ̀ àbíamọ o. Ọmọ èèyàn ló ń rùn báyìí bí òkú adìyẹ. Àbújá Èkó, Àbújá Èkó, èrè ẹ̀ nìyí o. Èrè Àbújá nìyí o àti Èkó. Mo ń lọ sẹ́kọ̀ọ́, mo ń lọ Àbújá, ẹ̀rí ó dé láti Àbújá, ó ń rùn. Ọlọ́run máa jàre. Ṣé ìwọ náà ti kẹ́kọ̀ọ́? Ṣé o ti kẹ́kọ̀ọ́? Ṣé o rí nǹkan kan bẹ̀? Èmi mo tó yìí, èmi mo tó yìí, ó ti rí òun nìyẹn wọ́n lọ.
Ìwọ nìkan ni mo mọ̀. Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Má jẹ́ wá bí aláìsí. Má jẹ́.
Ìrànlọ́wọ́ kékeré kan mà ní mo wá. Tó bá dẹ̀ lè ṣe ìrànlọ́wọ́ ọ̀hún fún mi, kódà inú mi á máa dùn púpọ̀. Sórí ìrànlọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó tóbi tó kàǹkà níwájú mi. Àmọ́ níwọ̀n ìgbà tí mo ti wà lọ́dọ̀ ẹ̀, tí ń dọ́dọ̀ ẹ̀, mo mọ̀ pé kò ní ju nǹkan bíntín báyìí lọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé nínú àwọn èèyàn mi kan tó súnmọ́ mi gẹ́gẹ́ bí iṣan ọrùn báyìí, òun ni ọmọ ẹ̀ tó ṣe àìsàn níwọ̀nba fẹ́rẹ́. Àìsàn lásán làá pè é, àfi tó di wípé gbogbo ẹni tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọmọdé yìí, wọ́n máa máa fọwọ́ lémú ni. Rírùn ló ń rùn gbò. Gbogbo ibi tọ́mọdé yìí bá jókòó sí ládùúgbò àbí inú ilé ni, kò sẹ́dàá Ọlọ́run tó lè gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá. Rírùn ló ń rùn. Ìdí nìyẹn tí mo fi wá sọ́dọ̀ ẹ pé bóyá àtúnṣe tí o bá lè bá a rí ṣe sí. Ó yẹ kí wá mú ọmọ ọ̀hún àti ìyá ẹ̀ ká jọ débi. Àmọ́ mo ní kí èmi kọ́kọ́ wá tẹ̀mítẹ́kì wá ṣàlàyé fún mi kó tó di pé màá rí pé wá sọ́dọ̀ ẹ.
Olóye, ṣé n tẹ́ ẹ fẹ́ náà nù? Tẹ́ ẹ sì mọ̀ wípé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu òun. Àṣẹ ń tèlú máa nù. Mo mewé tí n bá fọwọ́ mi jáwé, mo mọ ohun tó yẹ kí n fewé ṣe. Tí n bá sì mọ́wọ́ mi tí mo fi wá gbò, mo mọ ohun tí mò ń fi gbò gbà. Mo ṣèbà àwọn tó kọ́ mi létí tí alẹ́ tí mo fi mọ̀ tẹ́. Ìbẹ̀yìn tẹ́ ẹ kọ́ mi lẹ́láìwòrì tí fi là fún mi. Ẹ̀yin olóye o, béèyàn bá bẹ́kún wọ̀yà yín, onítọ̀hún ó sì rẹ́rìn jáde. Ń táwa bá ṣe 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 ṣe, a gbọ́dọ̀ ṣe láṣeyè ni, kódà a tún fi lọ́mọ lọ́wọ́. Ń tẹ̀mí kàn fẹ́ bí yín ni wípé ọmọ tẹ́ ẹ ní rùn yìí, ṣé kìí ṣe pé ńgbà tí wọ́n wẹ̀ kéke wọn ò wẹ̀ mọ́? Àbọ̀mọ ọ̀hún jólóòórùn tó bá ṣu tán kò ní tàǹbà kọ́mọ̀jẹ yìí ni.
Àbọ̀mọ kan tó jẹ́ wípé ọ̀bùn ni arómimọ́wẹ̀, torí irú wọn ń bẹ. Àwa náà nírú wọn ní tòsí ní ìta mẹ́gbàá fún wọn pé ẹ lọ rè wẹ̀ o, ẹ lọ rè wẹ̀ kọ́mọ̀jẹ lẹ́yìn wọn bóyá ẹ fura sí
Àwọ̀ èmi ti mọ̀ ẹ́ lánàá kó tó di òní. Mo mọ̀ pé kò sí àṣetì nínú iṣẹ́ Elédùmarè. Gbogbo iṣẹ́ tó bá ti ń dáwọ́lé báyìí, mọ̀ pé ó máa ń yọrí sí rere ni. Ìdí nìyẹn tí n fi tọ̀ ẹ́ wá. Ṣé wàá rí ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Kò ń ṣe ọ̀bùn rárá o. Ọmọ tó fínjú ni. Kò tiẹ̀ ń ṣe nǹkan ọ̀bùn. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí lọ́sàn-án gangan yìí, kàyéfì ló jẹ́ fáwa náà. Ìdí nìyẹn tí mo fi wá.
Ẹ wò, tó bá ti dé lẹ́yìn ni ẹ mọ̀ wá jẹ́ ọpẹ́ mọ́, ẹ lọ rè mú ọmọ òun wá. Tí bá wá ń bọ̀ òun ti ìyá rẹ̀ ní o, torórúkọ ìyá rẹ̀ ńlá fi béèrè lọ́wọ́ orúkọ tiẹ̀ lọ́dọ̀ àwọn onílẹ̀. Ibikíbi táburú ìbá sì ti wọ́ wá, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, ó di dandan káwọn onílẹ̀ kí wọ́n tọ̀ mọ́lẹ̀ sí i. Ń tá a bá sì ṣe lé lórí, wọ́n ò wí fún wa. Ẹ wò, ẹ mọ̀ jẹ́ ọpẹ́, ẹ ṣe wàrà ṣe ṣà. Ẹ omi gbọ́dọ̀ ìpẹ́ lẹ́nu o, ọwọ́ ìpẹ́ ń ṣàkè ntọ́ bá yíyá kì í pẹ́ mọ́. Ẹ wò ó, ẹ lọ rí kó wa.
Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní.
Ẹ ṣe olóyè.
Ìwọ nìkan ni mo Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o, má jẹ́ wá bí aláìsí.
So, táàbúrò bá ní kó wá.
Ó dàbí ọ̀rọ̀ tó wà lẹ́yìn òye rárá.
Ó yé mi, bọ́ mi ò kò expect kó máa bínú tó tó yẹn ni.
Mo ò ní bínú báwo. Ìwọ náà máa imagine. Ṣé mo kébi tá a fẹ́ lọ lọ́jọ́ ẹ̀gbọ́n àlè lọ́mọ? Irú ọmọ yẹn. Ọmọ yẹn wá lọ́rùn bí gbà tẹ́ pé kíní. Ó kẹ́ tó bá tẹ́ pa padà mú lọ síbi tá à ń lọ gan. Á dà pé ọkọ lọ gbókù wá sí patí. Kò make sense now.
Tó tọ́ ni, but èmi gan mọ̀ pé ó ń rùn. Ṣèbí àwọn tẹ́lẹ̀ jọ lọ, ó yẹ kó ti sọ pé ó ń rùn, kó ti yọ ọ́n sẹ́tìn. Èmi ò understand nǹkan tó rí ìṣẹ̀lẹ̀, má bínú.
Ẹ bọ́ Cynthia, má yẹ kí n tàn ẹ́. Ó ṣe mi ò dẹ̀ ṣẹlẹ̀ dà mí. Ó dùn mí o.
A ní mi ò mọ̀ ń pa ẹ̀, má bínú sẹ́. Ṣé rí báyìí? Ṣé rí nǹkan tẹ́ dálẹ̀ sí? Ẹ́ ṣé ìwà lẹ́wù yẹn? Next time tí bá rán yín lọ síbì kan, tí any of you tẹ́ bá fi lè lọ ṣe rubbish mi, máa lé everybody. In fact, ó dàbí máa tẹ̀ sack everybody, máa lé everybody lọ ni.
Ẹ má lé wa lọ. A ní kankan bá ṣe mọ̀. Ṣe rí nọ́mbà ẹ̀gbọ́n àti delete, ẹ má bínú.
Ọmọ yẹn ó ọmọ yẹn bá razùn àjọ yẹn ó kàn ń gbà ní sọ́kàwé gan òòrùn tó ń jọ yẹn kọ́ ó pé ẹ ti rí yẹn.
Ẹ jọ
Máa imagine ṣọmọ nìyẹn. Wọ́n dẹ̀ fún wa lọ́mọ gidi.
má bínú, àmì ìmọ̀ kan tó dé tó ṣe mú àwọn ọmọ mi wà òkè, kò sí wọn tó ṣe àwọn ọmọ mi.
Èwo ni kọ́mọ máa ń rùn? Ṣé kò kí ń wẹ̀ ni?
Bébì mi ti ń bínú sí mi ń sìn, ó yá kúnlẹ̀ kó bá mi bẹ̀ ọkọ mi.
Ẹ má bínú.
Àwọn ẹ̀kọ́ bá dé ìlú jẹ́ nìyẹn. Ìlà fẹ́ lọ mọ́ àlè lọ́mọ, àbíyẹ́ ti lọ.
Bẹ́ẹ̀ mi, ìfẹ́ mi,
Ó ti yẹ má bá mi wọ̀jà àwọn ẹ̀ náà. Ọmọ ẹ̀ owó ọ̀tẹ̀ náà.
Ó ṣe bàbá mi. Wọ́n mi ò bínú mọ́ nìyẹn.
brọ́dà mi.
Wọ́n ò bínú mọ́ nìyẹn.
Ó ti kí ló dé, kí ló fa ẹ̀rín, kí ló fẹ́? Ó yá, máa lọ.
Ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè
Àwòfín lọmọdé ń wo jígí ayé o, àwòfín làwọn àgbààgbà ń wòrùn ọ̀sán gangan. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò, funfun báláwú nílé awo, àlà funfun gbòó pọ́nlẹ́lẹ́ yí àwọn yẹyẹ mi. Ẹ̀là bọ́ bá ń bẹ lóko kò dé o, bọ́ bá ń bẹ lódò kò bọ̀, tọ́ ọ bá wá lànà tẹ́ẹ́rẹ́tẹ́ tolúfẹ́ bọ̀, ọ̀wá ṣúré kété kọ́ tara ṣàṣà kọ́ fojú tèmi ṣe bùgbé ẹ̀là.
Ẹ bàbá,
Ṣé o ti ṣe bí mo ṣe ní kó ṣe?
bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe gẹ́lẹ́ náà ni mo ṣe.
Ọdọ́ lójú.
Fúnra mi ni mo nù ún, mo dẹ̀ tọ́jú ẹ̀ kò mọ́ nígbà tí mò ń ṣọmọ kékeré.
Kò sí wí nǹkan kan. Ṣó o rí i pé owó ti wá dé báyìí? Wò ó, inú tí wọ́n fún ọ.
Ọlọ́run ṣeun.
Òun rèé.
Ẹ̀ṣẹ̀
Ọ̀yà máa wá wí tẹ̀lé mi báyìí. Tó bá wá dé parí, ọ wá dárúkọ ara ẹ̀ pé mi lágbájá ọmọ lágbájá dolúgbayì látòní.
Ó dà bàbá, ó dà bàbá.
Máa yí pé iwájú orí ní gbayì lọ́wọ́ orí.
Iwájú orí ní gbayì lọ́wọ́ orí,
Àtẹ́lẹsẹ̀ ní gbayì lọ́wọ́ ọ̀nà.
àtẹ́lẹsẹ̀ ní gbayì lọ́wọ́ ọ̀nà,
Aṣọ funfun báyìí ní gbayì lára òkú.
aṣọ funfun báyìí ló ń gbayì lára òkú.
Èmi lágbájá ọmọ lágbájá mo dolúgbayì lónìí.
Èmi Chief Akànní Badmus, mo dolúgbayì lónìí.
Ọ̀kàrẹ̀, owó ti dé. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mì.
Owó dé.
Owó dé.
Àmọ́ ìkìlọ̀ rèé o, ìwọ àtọmọ tá à ń wí yìí, ẹ ti di ojì ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ fojú rinjú mọ́ o.
Ah,
Ẹ gbọ́dọ̀ rìn pàdé mọ́.
ó dà.
Sọ wá rí bí bá ti ń rùn payé, tí ń rùn para ẹ̀, tí ń jẹrà lẹ́gbẹ̀ẹ́ jẹrà wájú, wò mí, owó tí ó sì máa pọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Mo jẹ́rìí yín bàbá.
Wá gbọ́ o. Àyàfi tó bá kú báyìí gbọ̀n, tó bá wá ti kú, ọ tún wá wá wọ́rọ̀ kọ́ tó fi ṣàdáni o.
Ó dà.
Ọ wá ẹlòmíì wá láti ṣe bá ti ṣe yìí. Láyé owó rẹ̀ ò ní parun, èmi mo wí bẹ́ẹ̀.
Mo jẹ́rìí yín. Torí ẹ̀ mo ṣe ń gbẹ́kẹ̀lé yín. Mo mọ̀ pé mo ní bàbá tó lọ́yẹ́ ní yín.
Sọ mọ̀ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi.
Mo jẹ́rìí yín.
Owó dé.
Ah, owó dé, owó dé, owó dé.
Wo mi. Ṣe báyìí.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ owó dé, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi.
Owó dé.
Owó dé.
Owó dé. Bàbá ẹ ṣé.
Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ẹ ṣé ẹ ṣé o.
Ẹ̀ṣẹ̀ borí ayé.
Ẹ ṣé o.
Ayé o! Ayé anọmọnọyé, anàgbàlagbà parapì, ayé ẹni àkàǹkà tó àrà nífẹ̀ẹ́ tó tó ayé, ayé ní fẹ́ ni lójú ṣoṣoṣo bí ọmọ inú wọn, ayé ní gbé ní pọ̀n báyìí tí sì ń jọ ní mẹ́lẹ̀ta tún ní ṣe rí mọ́. Tó tó ayé o, mojúbà ayé o. Ẹ̀yin ìyá wa,
Ẹ pé ṣe àyè inú ìjẹun.
ẹ mọ́ wulẹ̀ dààmú mọ́, ìjẹ́ ń wulẹ̀ dààmú lé lórí. Ṣé ẹ fẹ́ gbọ́ mi dáadáa?
Mo fẹ́ kó.
Bí ìgbà téèyàn ń káwọ́ àkàṣẹ́yìn báyìí o, eléyìí tó ń jókòó yìí, tẹ́ǹtì torí tiẹ̀ dààmú yìí, tẹ́ ẹ bá ń gbọ́ kòròfo kòròfo ló ń jókòó yìí, ó ti lò ó, kò lè wúlò fún kankan mọ́ lóde ayé.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wúlò fún nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni sọmọ nu. Àwọn ọmọ yín máa máa wúlò fún yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wúlò.
Ṣé ẹ rí ń tèmi rí nínú bí bẹ́ẹ̀ bá wù ẹ lè rí ń tèmi rí ni wípé ṣe ẹ̀rọ lówó ayé, àwọn tí wọ́n fi tipátipá wówó, tí wọ́n fi tipátipá mú ajé dání, tí wọ́n fi ń kọ́rọ̀ jọ, ó ti bá wọn pàdé, wọ́n ti jọ lájọṣepọ̀, wọ́n sì ti fi kan, wọ́n fi gbà kan lọ́wọ́ rẹ̀, wọ́n ti wá fi gbogbo ohun ajé, wọ́n ti fi kóre ọlá ire yìí rí ẹ̀yẹ tí ń bẹ lára tiẹ̀, wọ́n ti kó, wọ́n ti lò ní jẹ́ kó wùn ún rùn báyìí.
Ẹ yìí. Yé!
Bóun sì ṣe ń rùn yìí lówó tí wọ́n pọ̀ sí lọ́hùn. Bẹ́ẹ̀ ni
Mo dárò, mo gbé. Bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Wọ́n ti sọ̀rọ̀ yín fún mi kí tó débi. Wọ́n lọ ẹni. Àwọn wo? Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́nà kọ́mọ mi fi ṣàṣeyọrí. Àwọn ọmọ tí yín náà lálàánú. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
ó mọ̀ ṣe o,
Ẹ ní sunkún lórí ọmọ.
àmì àṣẹ, wọ́n sì lójú rírójú ṣàánú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Ìbá bíi amọ̀ lèmi náà. Kò sẹ́nikẹ́ni tí ń sunkún wọ̀yà yìí tí ọ̀rẹ́ rẹ̀ jáde.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ mi ni ẹ wo ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣé.
Ọ̀nà àbáyọ tó wà ní wípé a pèsè ẹbọ kàǹkà báyìí tí kagun láyà. Léyìí tó jẹ́ pé bí gúngan bá débẹ̀ yóò sì jẹjẹjẹ yóò padà ṣẹ́kù ni. Tá a bá pèsè rẹ̀ tán, ó dìkọ̀ oríta mẹ́ta ọ̀nà àrà. Ẹ̀yin ṣùgbọ́n kan tí wàá ń bẹ́ẹ̀ ni wípé bá a bá lè rẹ̀ jẹ́ tiẹ̀ tó lè bá gbé, tí wọ́n bá ti bá gbé òtítọ́. Ẹbọ padà sórí ẹlẹ́bọ. Àṣàṣì ọ̀lọ́ rè bá láṣàṣì. Àbìlù tí wọ́n fi síla yóò lọ rè bá gbogbo orí ajé rí owó eré tó fi jẹ́ kó mọ́ sọ̀rọ̀ nílé ayé tiẹ̀ yóò sì padà bọ̀. Òórùn yóò wà dúró wá. Ó dì koríta mẹ́ta ọ̀nà àrà lọ́hùn. Ṣùgbọ́n owó ni. Bá a bá ti rówó, ńtọ́ bá ti yàtọ̀ ètò pẹ́ mọ́, ẹ̀yẹn ṣàmọ̀wá.
Ẹ̀jẹ̀ ló máa bá gbé àti pé ọjà.
Ẹ̀jẹ̀ mi.
Ṣé bí kìí pẹ́ mọ́ máa ṣe kọ́kọ́ fún kọ́ṣà kọ̀pẹ́ mọ́ náà ni.
Ó pín ní tó bá ti dọ̀hùn.
Owó ni owó ni kókó. Kò sówó lọ́wọ́ mi. Kò sówó lọ́wọ́ mi.
Ìyá wa,
Ẹ̀wọ̀n àti jẹ gọ́dọ̀rọ̀. Kò sówó.
ẹ gbọ́ tí wọ́n máa ń wí pé ọ̀rọ̀ gbogbo lórí owó ni.
Kò sọ bẹ́ẹ̀.
Bí ọ̀bá sówó, ẹbọ kàǹkà ò lè ṣeé ṣe o. Ẹ lọ rèé wá owó wá.
Ẹ̀wọ̀n kàǹkà tó kàkú láyà ló máa gbé. Owó.
Ọmọdé peku ọ̀dà jẹ, ọ̀pẹja ọ̀dà jẹ, ọ̀pẹ̀rọ̀ gidigba ní ìsìn ọkọ̀ ó gbé wálé fún ìyá rẹ̀ kọ̀tán. Kìí sọ̀rọ̀ tiẹ̀ nìkan mọ́ ní ìsìn, ó ti kó báyìí ó yà.
Ẹ ṣé bàbá.
Mo mọ̀ pé màá rà nígbà lórí ọmọ mi.
Ìwọ nìkan ni mo ní o.
Ẹ gbìyànjú.
Ìwọ nìkan ni mo mọ̀ o. Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o. Ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀ o. Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́. Ọmọ tí ó sì mí o. Bàbá má jẹ́ kó máa ṣọ́kú mọ́ mi lójú o. Ọmọ tí ó ṣe léde mi o.
Angela!
Jọ̀wọ́ ọ̀run má máa jẹ́ kó kú o.
Ẹ jọ̀ọ́ somebody help me, please. Angela!
Torí bíná bá kú, àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ rẹ̀ rọ̀.
Mama, ṣé mo ṣe tẹrí lọ́jọ́ àbúrò ẹ̀ ti tẹrí lọ́jọ́ ẹ̀ ni?
Aṣọ ya wèrè ni, kí ni ìtumọ̀ ògbó yẹn sìn?
Àní bíná bá kú o, àfẹ́rú bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ́ rẹ̀ rọ̀.
Mama, kí ló fà? Yé mi o.
Àdàbà jẹun fẹ́yẹlé, òrófó jẹun kò fà
Tó bá lọ sọ́wọ́ ló pàgọ́ lọ́jọ́ mú wa.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Somebody please help me. Ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ gbà mí. Angela tó yọ ọlọ́run, ẹ ṣàánú dáadé àti mọ́mí òde ṣe.
Má jẹ́ kí n wáyé bí
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Ó lè ṣàánú mọ́mí àti dáàdì. Ó lè jọ ojú mi. My God, please.
Mọ̀ ń gbọ́ yín o.
Bàbá mi láì tó pé mo ti kú ọ́. Ọmọ mi ti kú ọ́. Ọmọ mi ti kú ọ́.
Ó kú.
Ó kú ọ́. Lọ́jọ́ ti pẹ́ bọ́lá ló ti kọ̀ sí ọ́. Ẹ gbà mí, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí lè tún kú mọ́ mi lọ́wọ́.
Àyìn ìyá wa èèwọ̀ ni. Àpọ̀ gbọ́dọ̀ kú.
Ó ti kú ọ́.
A jẹ́ wípé tọ́mọ òun bá kú ejò lọ́wọ́ nínú.
Ọmọ mi ẹ gbà mí.
Àwọn ọlọ́kẹ̀rẹ́ jọ kú. Ológìní jògbò. Èpo ẹ̀pá jọ kó sí ẹ̀rí rí. Iṣẹ́ tí mò ń ṣe yìí, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ, mo fi jọ bàbá mi ni. Àṣeyọrí ń tèmi. Bóò ló ti á jẹ́?
Ọ̀nà ìtàn láìtọ́ ti
Mo ní bóò ló ti jẹ́. Wọ́n ní gúnugún ẹ̀yà jíjẹ bọ̀. Àkàlàmàgbò ẹ̀yà ìjòkú. Bí gúnugún bá jẹbọ àjọwọ́, bàbá kàlàmàgbò bá jẹbọ àpàwọ́ tiẹ̀ gbé. Ẹbí gúnugún ló gbẹbọ láyé Olúgbọ́n. Àkàlàmàgbò sì gbẹbọ Àrẹ̀sà, bó wá ti ń ṣe jẹ́.
èmi ò mọ̀ ọ́.
Ẹ mọ̀.
Ìmọ̀ mi tó ti jó mi, ẹ gbà mí ó.
Ẹ wo nǹkan ṣe yín o.
Mo mọ̀ pé kò ṣe mí.
Ẹ̀yin náà mọ̀ pé nǹkan ṣe yín.
Àwọn ẹgbẹ́ mi nílé ìmọ̀tún kú mọ́ mi lọ́wọ́ kárọ̀ mọ́ mi yá ẹ̀.
Gbangba lùmọ́mù o. Ẹ fẹ́ fi ti yín, ẹ fẹ́ fi kó bẹ̀ mí. Ẹrù tí kì í ṣe tèmi, ẹ fẹ́ dì lé mi lórí.
Àwọn olówó lè jẹ́ ọ̀ lè kú.
Pọ́ìsì ó ti dá ẹjẹ́ lè tè lọ rèé fún lógún èkúté iléeṣẹ́ gbọ́n tí wí.
Ẹjọ́ bàbá, ẹ gbà mí.
Ẹ mọ̀ pẹ́ níyà yín mọ́ o.
Ẹ ṣàánú mi.
Bẹ́ẹ̀ bá pẹ́ ní tí ń ṣe yín, èmi ò tún fi kún sí i, mo wí bẹ́ẹ̀ fún yín.
Bàbá,
Ok, ẹ gbà mí gbọ́.
Mo ní ẹ gbà mí gbọ́. Ó dàṣẹ, ó dè, bórí bá wọnú òrùn, yíyọ́ gẹ̀rẹ̀ ní tinú rẹ̀ yọ. Bádìí bá wọnú òrùn, yíyọ́ gẹ̀rẹ̀ báyìí ní tinú rẹ̀ yọ. Ẹ̀yin tó láyé ẹ yọ́nú sí mi. Ẹ foríjì mi o, ẹ̀yin ọlọ́ta lé àdó. Ẹ ṣe àìmọ̀dí mi, ẹ foríjì mi. Ẹ rìn mí lódì ọ̀wọ̀, ẹ foríjì mi. Pákú ẹ lódì àṣà, ẹ foríjì mi. Panumọ́ àlòfọ̀n níyànjẹ, ẹ foríjì mi. Ìbọ̀ ògún ló ń lérè, ẹ foríjì mi. Ìbàrẹ̀ ò, ìyámọ̀pó, abidọ̀ṣẹ̀kẹ̀tẹ̀ péré ọlọ́yàn mẹ́fà óó ìbà, ẹ foríjì torí wípé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ni. Ẹ mo ti jáwé oríjì. Bálágbẹ̀dẹ bá kọ́lé arọ́ tó ń kọ́, ẹ àfi jẹ̀lírí. Ọmọ yín mo jẹ́ o, ẹ dákun dábọ̀ lórí ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ foríjì mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Báyìí, ṣé ẹ gbọ́rọ̀ mi? Mo rò pé gbà tí mò ń tọrọ àforíjì ní ìsìn ìyá yìí lẹ́wà kì í ṣe pẹ́ ẹ lọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn mọ̀lẹ́bí yín tẹ̀ mú wáyà yìí? Ẹ̀ṣẹ̀ táwọn baba ńlá baba wọn ti ṣe, a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára wọn, èyí ń bá wọn méjèèjì jà. Ìyà tí rélùwé ò sì jẹ, wọn ó sì padà jẹ. Ṣùgbọ́n kẹ́rù ẹ lẹ́rù, kọ́mọ́ bá wá di tí kẹ́ ẹ mọ́ bá pàtètè tí báyìí, kẹ́ ẹ wá kó tẹnitẹ́lẹ́ kẹ́ ẹ wá kó mọ́ra. Ìyún mo ṣe ní kí n yá yín létí ọ̀rọ̀. Ẹ mọ́ tẹ̀lé wọn mọ́ o, ẹ jáwọ́ nú ọ̀rọ̀ wọn. Tẹ́ ẹ bá wá kọ̀ tẹ́ ẹ lẹ́nu tèmi rùn, tẹ́ ẹ mú ọ̀kan kún èjì, tẹ́ ẹ gboko aláwo mi lọ, tẹ́ ẹ lọ rèé pọ̀ sókèrè rajà. Àfààní kó mọ̀ jẹ́ wípé kolokolo ayé yóò sì lùlù fún yín yọ. Èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ẹ̀ṣẹ̀ wọn ń jìyà rẹ̀ lọ́wọ́.
Àwọn
Yàgò
nǹkan tó ń jẹ́ kó yé mi ni pé àwọn bàbá ńlá wọn ti ní ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ti ṣẹ̀ tẹ́lẹ̀.
bó ti rí
Ìyà ẹ̀ṣẹ̀ yẹn gan-an wá ń jẹ báyìí báyìí.
bẹ́ẹ̀
Ah! Èmi náà sọ bẹ́ẹ̀, kò sí iṣẹ́ tí mo bá dé ọ̀dọ̀ ẹ rí tó jẹ́ àṣetì rí.
àṣetì òsì
Nígbà tí o ti wá sí mi ní gbẹ́rẹ́ ìpàkọ́ wípé kí n jáwọ́, kí n yọwọ́, kí n yẹsẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Ah!
Ìwọ nìkan ni mo mọ̀, ìwọ nìkan
Mi ò rò bí èmi náà máa dá sọ̀rọ̀ wọn mọ́ nìyẹn.
ẹ jẹ́ gbọ́ kìlọ̀, ẹ má fi sọ́wọ́ ọ̀tún ẹ má bá ọwọ́ òsì lọ.
ni mo ní o. Ìwọ nìkan ni mo mọ̀ o. Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o. Ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Èdùmàrè máa kọ̀ mí sílẹ̀ o. Má jẹ́ wá bí aláìsí, má jẹ́ jẹ̀yà láyé mi.
Ẹ wò ó bí mo ṣe ń gbàdúrà yìí lọ. A mú mi rí wípé bàbá ló jẹ èso àjàrà, ṣùgbọ́n ọmọ ni eyín kan.
Tí ó borí ẹ̀mí mi, kòló àṣesílẹ̀
Ó lè má yé yín dáadáa.
Sí bàbá rẹ̀.
àṣesílẹ̀ làbọ̀ wá bá.
Bàbá tí yín gangan. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́.
Àṣegbé kan ò sí láyé tá a wà.
Bàbá tó bí yín lọ́mọ, wọ́n ti wu àwọn ìwà burúkú kan sẹ́yìn nígbà ayé wọn.
Gbogbo ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là.
Tó èrè ẹ̀ṣẹ̀ ìwà wọn, òun náà lẹ́yìn wá ń jẹ.
Ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní o.
Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran ìkíní títí dé ìran ìkẹfà.
Ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní, ọ̀rọ̀ ìtàn ní.
Ẹ káàsán. Ṣé wọ́n ti ṣe tán ni?
Ó ti wọ́n ṣe tán, wọ́n dúró díẹ̀ bẹ́ẹ̀.
Ẹ màámi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi iṣẹ́ tí mo wá lọ yẹn, àwọn mánéjà wọn ní kí n dúró, kí n dúró, kí n dúró, àwọn ni mo dúró dè látàárọ̀.
Òfògùn ara ẹ̀ ń ṣàlọ̀kùn náà. Mo dá pásítọ̀ dúró títí tí mo ń fọ̀rọ̀ dá dúró, fọ̀rọ̀ dá dúró, ó máa tó dé, ó máa tó dé. Ó wà.
Kí ni àwọn máa ṣe? Ṣé ẹ lè ẹ pé fóònù wọn pé mo ti dé màá, bóyá a lè padà lọ?
Ó ti sọ gbogbo ohun tó bá ṣe fún mi. Ó ní kó gba àwẹ̀ funfun méje. Àwọn sáàmù tó dẹ̀ máa kà, wọ́n ti kọ́, mo ti dá mi tí Ayọ̀mádé lè máa lọ fún mi.
Ẹ ní àwẹ̀ funfun méje.
Méjì. Àbúrò lè gbà káyé ẹ lè dà.
Má gbà.
Wọ́n má gbà. Kí á lọ. Kí á lọ. Gbàgbé. Ń bọ̀. Ìyàwó ẹ̀ kọ́ nìkan sí mi létí. Orin náà dẹ̀ já mi jẹ létí. Wọ́n ní owó kọ́ńpìn, owó sálárì àwọn òṣìṣẹ́ tí wọ́n gbé fún ìyàwó ẹ̀ pé kó gbé lọ ilé tó bá di Monday kó a san sálárì everybody fún un. Ó lọ sọ pé kóun gbé wá kóun fún ẹ.
Ẹ̀rù tiẹ̀ ti kọ́kọ́ bà mí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ mà. Lóòótọ́ ni ó ní owó kan tí mo fẹ́ gbà níbì kan. So owó yẹn dẹ̀ máa bí Tuesday tí Wednesday ló máa tó tẹ̀ mí lọ́wọ́. And nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe ní Monday gangan mo dẹ̀ fẹ́ ṣe since tó dẹ̀ jẹ́ pé owó yẹn ti wà nílé. So tó bá tiẹ̀ lè fẹ́ mi kí n sáré ṣe nǹkan tí màá ṣe, tó bá dẹ̀ di Tuesday àbí Wednesday, màá lè sáré dá padà fóun.
Mọ́mí, ṣe ń gbọ́ Tuesday àbí Wednesday?
Wọ́n máa wò tí ẹ̀yẹn ò sọ̀rọ̀ Tuesday àbí Wednesday sọ̀rọ̀ nìyẹn. Ó dà, ìrọ̀lẹ́ àná Friday ni wọ́n gbowó fún èmi, Saturday, ọ̀la Sunday, Monday lọ́túnla tó gbọ́dọ̀ san owó fáwọn òṣìṣẹ́. Ṣé kó lọ síbi iṣẹ́ ni àbí kó sá?
Màámi, ṣe rí lẹ́yìn àwẹ̀ àti àdúrà tẹ́ni kí n gbà ọlọ́jọ́ 7, first oore iṣẹ́ ìyanu Ọlọ́run tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ òun lówó tó wọlé yìí. Kémi bá dẹ̀ sáré ṣe nǹkan tí màá ṣe, màá dẹ̀ dá padà. Àwọn máa kò sí problem ma.
Burúkú oore ọ̀fẹ́ ní ẹ̀ kìí tí ì ṣe oore ọ̀fẹ́ gidi. Ó dà, for example, bí àṣọ olóyìn fi ṣírò ara ẹ wò náà, tó bá yẹ kó wà nù kọ́mpì yẹn tó ń ṣiṣẹ́, tó jẹ́ o pẹ̀lú àwọn òṣìṣẹ́ yẹn, salary tó ní kó san Monday yẹn, salary ẹ̀ wà nù ẹ̀, ó dẹ̀ di gbọ́kàn sí pé tó bá di Monday máa gba salary mi. O ti promise ìyàwó àtọmọ́lé. Ó wá di Monday tó yẹ kó tẹ́wọ́ gbowó ẹ̀, kó a máa sọ fún ẹ wípé òun yá èèyàn kan kó fún ẹ lé excuse tí ó jẹ ní. Báwo ló ṣe fẹ́ rí lára ẹ̀? Sọ fún mi.
Ẹ màámi, àárín ara wa leléyìí wà. Tó bá dèdè bá dẹ̀ ní báǹkì ló dìlé, àárín ara wa ló wà, àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Apààyàn ni ẹ, àkóbánidẹ̀ ni ẹ.
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ayé ẹ yí padà.
Ẹ
Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀ borí ayé. Ẹ̀ṣẹ̀
Mọ́mí,
borí ayé.
mọ́mí, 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 yeah, mọ́mí, mọ́mí, hey, mọ́mí.
Ẹ̀ṣẹ̀ borí
Mo dárò.
àṣesílẹ̀ làbọ̀ wá bá.
Mo dárò.
Àṣesílẹ̀
Ayé mi o.
làbọ̀ wá bá. Àṣegbé ò sí láyé tá wà.
Ọlọ́run,
Gbogbo ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀là.
ẹ ṣe bàbá o.
Ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn ní o.
Ní gbogbo ìdánwò tó ní bá mi. Pásítọ̀, ọmọ mẹ́rin ni mo bí.
Ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn.
Mẹ́ta fòṣọlẹ̀ lójú ayé wa.
Ọ̀rọ̀ ìtàn ní
Ẹyọ kan tó kù náà ti jẹ pọ́ gbádùn.
ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn ní.
Mo wò ó pé mo ní mo ti kọsẹ̀.
Nígbà tẹ́sí ẹnìkan kan ò rí.
Mi ò ṣe ẹyọ, mi ò bá tẹyọ jẹ́. Àṣé ẹ̀ṣẹ̀ bàbá ọkọ ni mò ń jẹ́. Ẹjọ́ pásítọ̀,
Ariwo wa
pé ṣe máa gbà mí. Tẹ́ bá yọ mí kúrò nínú ìran kìíní, kọ́rọ̀ mi má di ìran kejì rárá níbi tó máa jẹ́ kẹfà.
tọ́bẹ̀ ń bẹ̀ṣù ẹnìkan.
Ẹjọ́
Ìgbà tí kòkò ń ṣeṣu ẹnìkan ò.
kókó mi bébí ṣe máa yọ Bàbá mi kọ́ ló ṣe o.
Ah.
Torí àwọn bàbá yín ló dọ́rọ̀. Àwọn bàbá yín ló dá wàhálà lọ. Tọ́wọ́ jẹ́ kẹ́mi jìyà. Wọ́n fi ara fífi bímọ mẹ́rin. Lójú ẹ̀mí mi mẹ́ta dẹ̀ fòṣọlẹ̀ òkú. Ẹyọ kan tó kù náà kì í ṣe pé ó gbádùn. Pásítọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi gbàdúrà. Ẹ fún mi ládùúrà kí n jèrè ẹyọ kan ṣoṣo tó kù kí èrè ọmọ sí mi. Ẹ̀yin náà ní fojú sunkún ọmọ mẹ́rin. Ọmọ mẹ́rin ó kẹyọ kan ẹ̀jẹ̀ àìmọ̀dí. Mi ò wá ayé mi o.
Àṣìbá mi dáràn lé wọn tó lọ.
Ah!
Àṣì ń dáràn lé wọn.
Yeah.
Pásítọ̀ jọ kí la ṣe? Kíláàsì.
Mo nígbàgbọ́ wípé tí ẹ bá ń gba àwẹ̀ àti àdúrà, ẹ ó rí ojú rere Ọlọ́run.
Mo gbàdúrà náà tẹ́lẹ̀. Ṣé pé kí n tún fà ìwé sí i? Torí ẹyọ kan ṣoṣo tó kù gbogbo tẹ bá ní kí n ṣe máa ṣe. Kí n ṣe àrọ́mọ gbẹ̀yìn mi. Nínú ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ẹ̀ṣẹ̀ tí rò tèmi ò ṣe, èmi ò mọ̀ pọ́dọ̀ ọkọ mi. Ah! Ayé mi o. Ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ẹ̀ṣẹ̀ tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀.
Ẹ ṣàmọ̀ wípé Ọlọ́run ló máa ń gbàdúrà, Ọlọ́run á gbàdúrà.
Jẹ́. Àmì Jésù, àmì Jésù, àmì Jésù.
Àmì o, àmì o, àmì o.
Ọlọ́run gbàdúrà mi lórí ẹyọ kan tó kù.
Torí pé ìyà yìí pọ̀ lápọ̀jù, n ò mẹ́ni tí n ó gbé tán lọ. Ẹrù yìí wúwo mẹ́lẹ́nu kan gbé, ìwọ nìkan ló lè kó mi yọ. Mo máa yẹ mi tán wá, ọ̀run dákun bá mi dá sí i. Ìyà yìí máa pọ̀ lápọ̀jù, mélèé nìkan gbé ó bàbá. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní o, ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Ìwọ nìkan ni mo mọ̀ o, ìwọ nìkan ni mo ní. Ìwọ nìkan ni mo mọ̀ o, Èdùmàrè má kọ̀ mí sílẹ̀ o. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Wá o, wá o, wá ràn mí lọ́wọ́. Wá o, wá o, wá síbí ìrànwọ́ mi. Nígbà tí kò sí ìrànwọ́ mọ́, nígbà tí ìrètí bá pin, tí kò kú mí kẹ́ni kankan, ìwọ nìkan ló kù mí kù. Ìwọ nìkan ni mo mọ̀